Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdi wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùnbí, etí tẹ́ fi ń gbọ́ ọ mànídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa láà máa wá, ẹ̀yin náà láà máa bá ọ. Ikú kò ní wá gbéṣẹ́ o láṣẹ Èdùà. Ọmọ Yorùbá, ẹ fẹ́ gbọ́, ẹ wá gbọ́ bó ṣe lọ. Bí Tinubu ò parí ọdún 8 ẹ̀, wọ́n ní kò sí mímì tó lè mí. Ta ló sọ èyí? Gómìnà Bago ni o, Governor Bago. Bẹ́ẹ̀ ni, Governor Bago ti jáde, ó ti sọ̀rọ̀. Ta ni gómìnà náà? Niger State Governor Umar Bago. Ó ti dismiss o, ó ti dismiss fresh call fún àwọn northern, nítorí àìmọ̀ mo ti mú wá sétí gbọ́ pé àwọn northerners ń gbìyànjú láti fẹ́ yọ bàbá Tinubu lóyè. Kódà wọn ò tiẹ̀ sọ pé dìgbà tó bá di 2027, wọ́n ń jẹ́ kó yé wọn pé ìsín ló fẹ́ máa gbìyànjú ẹ̀, tó túmọ̀ sí wípé ní ọdún 2 ni wọ́n ti ń pariwo pé bàbá Tinubu must go ni. Èyí ló wá fà á kí Bago náà jáde o. Ó ní dish gbogbo èròǹgbà yín láti gba àṣẹ àtagbára padà kúrò lọ́wọ́ bàbá Tinubu bọ́ sí ilẹ̀ North. Ó ní kò lè ṣeé ṣe o bí bàbá Tinubu ò parí ọdún 8 ẹ̀, kó jáde lẹ́lẹ́kejì, kó tún wọlé ẹlẹ́ẹ̀kejì ẹ̀ tí yóò fi pé ọdún 8. Ó ní mímí kan kò ní mí. Èmi náà mọ̀, ṣé ẹ ti rí sìn sùúrù táwa ṣe nígbà ayé Buhari, tá a fi jẹ́ kí Buhari lo ọdún 8. Ṣé mọ̀ pé kò sí ìran Yorùbá tó di lọ́wọ́? Ṣé mọ̀ pé kò sí ẹ̀dá ẹnì kankan, kódà tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ṣe pé ìgbà tí ẹni bókobòko tó kó wọn wọlé gan? Ṣé mọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọlé ní time ẹ̀, wọn ò dí wọn lọ́wọ́? Ó wá dìgbà bàbá Tinubu ń sìn ẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń yọgi, ẹ̀ ń yàdá ẹni sẹ́ẹ̀ kò ní lo ọdún 2. Láyé láyé, kò sí nǹkan tẹ́ lè fi bàbá Tinubu ṣe. Bẹ́ẹ̀ ni o, kò sí nǹkan tẹ́ lè fi ṣe. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ṣé mọ̀ pé mo ti sọ fún yín níbi táwọn àgbààgbà ti ń plan, tó ti ń plan, tó ti sọ pé 2027 o, bàbá Tinubu kó má rò kò níbi lọ. Kódà tó ti ń pe gbogbo àwọn northerns tó kù pé ẹ jẹ́ á pawọ́pọ̀. Ara ẹ̀ náà lọ bá dọ́dọ̀ Umar Bago. Èyí ló wá jẹ́ kí òun náà bu tó wọn. Ara ẹ̀ lọ bá dọ́dọ̀ mọ̀ pé wọ́n ń pè wọ́n kiri lẹ́yìn kọ̀ọ̀kan ni pé kí gbogbo wọn máa fall back lẹ́yìn bàbá Tinubu. Ara ẹ̀ náà lọ bá dọ́dọ̀ Bago tí Bago fi wá sọ fún wọn pé, ah, gbogbo ẹ̀yin tẹ́tí ẹ̀ ń pariwo yìí, tẹ́ ń gba palantia yìí, Tinubu sì lo ọdún 2 nínú ọdún 4, ẹ ti ń sọ pé ẹ fẹ́ gbé àṣẹ àtagbára padà sí North. Àbá, for crying out loud, this man just spent 2 years in office and you want it to come back to north. Ẹ dẹ̀ fẹ́ kàṣẹ àtagbára dẹ̀ bọ́ sí north just like that. Bó lọ́ ti ń ṣe bẹ́ẹ̀? Ó wá sọ fún wọn, oníṣẹ́ fẹ́ gbọ́, bí Tinubu ò lo ọdún 8 ẹ̀ gbáko, wọ́n ní bí Tinubu ò lo ọdún 8 ẹ̀ gbáko, ṣe rí àṣẹ àtagbára kò lè wá sí North, and northerners who want to contest can contest. Tó túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ bá fẹ́ go against ẹ̀, òun ò dín lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ dìbò fún náà, òun ò dín lọ́wọ́. Ṣùgbọ́n tòun ni pé ẹ má fọkàn sí pé ó máa jábọ́ ní kíákíá yìí. Bẹ́ẹ̀ ni o, ẹ má fọkàn sí pé ó máa jábọ́ ní kíákíá. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ni ẹ Bago orí ẹ pé ó sọ̀rọ̀, ó sọ yìí ná. Bẹ́ẹ̀ nìkan ni, ah, Niger State Governor, ó dà pé ìwà àgọ́ yín ti ń pọ̀ sí o, why? Bẹ́ẹ̀ nìkan ni, ah, Ọlọ́run ò ní jẹ́ kí Tinubu parí ọdún 4. No be me talk am o. Bẹ́ẹ̀ ni o, no be me talk am. Bẹ́ẹ̀ nìkan ni, ṣé ìlú mi la wà yìí ni tó fi jẹ́ pé àwọn kan á máa decide, àbí àwọn kan tí wọ́n pariwo, wọ́n ní ọ̀ jẹ́ kó decide o, nítorí pé gbogbo wa la mọ̀ pé ilẹ̀ Nàìjíríà yìí, àwọn northerns ló ní, kìí ṣe títí àwa Nàìjíríà rárá, àwa ará ìlú rárá rárá, àwọn ló ní. Ibẹ̀ nìkan tí ń jẹ́ kó yé wa pé, ah, ẹ máa wo gómìnà yìí, wọ́n ṣe wá dàbí ẹran báyìí. No be me talk am o.
Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ ti fẹ́ bú gómìnà Umar Bago látàrí nǹkan tí ó sọ. Bẹ́ẹ̀ nìkan ní ṣe ní gbogbo nǹkan tó ń sọ yìí, ẹ̀ ń jánu lásán ni. This country is such manner people just open their gutter mouth. Ẹ kàn ń jánu lásán ni, ẹ̀ ń sọ̀rọ̀. You are speaking for someone whose life is not predestinated, tó túmọ̀ sí pé ẹni tó yẹ pé kò lè sọ pé life ẹ̀ ṣe rí rè, kò ṣóun ló ní ìgbé ayé ẹ̀. Ọlọ́run nìkan ló mọ̀ bóyá ó máa rí ọ̀la. Ibẹ̀ ni arákùnrin ti sọ pé ó máa lo ọdún 8 gbáko. Bẹ́ẹ̀ nìkan ní ṣé o mọ̀ pé bàbá Tinubu ti dàgbà, àgbà ti dé. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọgbọ́n bàbá ó lè má lè gbé àti control Nigeria economic situation yìí ná. Ó jẹ́ kí gbogbo yín àbí ẹ̀yin kọ̀ọ̀kan ní láti mọ̀ sórí o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kí pé South, this is what we need o. Ẹ wo, àwọn kan ní ó ṣe ọ̀rọ̀ ní bàbá yìí sọ. Ẹnikẹ́ni tó bá ń gbìyànjú láti sọ pé òun fẹ́ báyé Tinubu jẹ́ pé kò ní lọ lẹ́lẹ́kejì, irọ́ ló pa. Bẹ́ẹ̀ ni, irọ́ ló pa, nítorí ìgbà ayé àwọn northerns àwa farabalẹ̀. Bẹ́ẹ̀ nìkan ni wẹ́ ẹ kàn ń pariwo South, South East tó ṣáà sí lára àwọn southern, so ẹ má kó wa pọ̀, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wò. Bẹ́ẹ̀ nìkan ni sọ fún wọn o, sọ fún wọn kó lè mọ òótọ́ ọ̀rọ̀ wípé kò sí báwọn northern ṣe lè ṣe tó, kò lè dọ́dọ̀ wọn sìn. Bẹ́ẹ̀ ni o, kò lè dé ọ̀dọ̀ wọn sìn. Ẹja ti gbọ́n tí ẹlòmíì sọ, ẹja gbọ́n tí ẹlòmíràn sọ. Ìkan ní à gómìnà yìí, ọdún 8 wo ló ń sọ? Ọdún kejì gan ṣe ló dàbí ọdún 14. Ká má tí wọ́n sọ pé tí wàá fọjú fẹ́ sọ ọdún 8. Ábà, ó dàbí pé àfikọ́lọ̀ ó kó wa yọ ni o. Ẹ̀yin ará bíi ó pọ̀. Ẹja ti gbọ́n tí ẹlòmíràn sọ. The unity of Nigeria is not about northerns. Bẹ́ẹ̀ ni o, tó túmọ̀ sí pé àwa gbogbo àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà wà fún. So therefore, àwọn northern ò lè wá máa pàṣẹ lé wa lórí. Ẹ wo ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Kó tó wá di wípé gbogbo ẹ̀ fẹ́ di iṣu ata yànyàn la ṣe parí pé kí bàbá Tinubu tètè fún wa ní òmìnira ká lè bọ́, ká lè jàjàbọ́. Tó yẹ la ṣe pariwo pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yàwọn èèyàn pé Yorùbá Nation ni o. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. La fi ń kí yín pé ó dàbọ̀.